Àṣírí ohun tó mú Alhaja Sílífátù ìyàwó ọkọ olóyún ṣe ìgbéyàwó tuntun ti tú o. Bí ìròyìn ṣe gba ìlú kan ló ń ṣe àwọn èèyàn ní èèmọ̀ gidigidi o. Ṣá o, ohun tí àwọn èèyàn kan tún sọ báyìí ni pé ńṣe ni ìyá ìbejì ọkọ olóyún mọ̀ọ́mọ̀ ṣe ìgbéyàwó yìí kí àjàgà gbèsè ńlá lè kúrò ní ọrùn rẹ̀ o. Tí ẹ bá gbàgbé. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà ní iléeṣẹ́ ọkọ olóyún gbà ní ọwọ́ àwọn èèyàn ní ìgbà kan síwájú ikú ọmọkùnrin yìí. Iyekíye owó tí kálukú bá mú wá ní ọkọ olóyún sọ ní ìgbà náà wípé wọ́n ní àǹfààní láti gba ìdá 10 rẹ̀. Ṣùgbọ́n tí ètò ìpín ìdókòòwò ọ̀hún náà sì lulẹ̀, tí wàhálà sì pọ̀ gan-an ní kété tí ọkùnrin oníṣègùn ìbílẹ̀ yìí kú tán ní àtàrí ìbọn tí wọ́n yìn pa á. Gbèsè ńlá ni Alhaja Sílífátù Yusuf ń san o. Èyí náà ni a gbọ́ pé àwọn kan gbà á ní ìmọ̀ràn wípé ní kété tí ó bá ti ní ọkọ mi-ín tí kò jẹ́ orúkọ Yusuf mọ́, ìwọ̀nba ní fàǹfà tí àwọn tí ó ní owó ni ó máa bá a ṣe o. Èyí àti ohun mìíràn ni wọ́n sọ pé ó mú ọmọbìnrin yìí gba orúkọ tuntun ni ó sì yí orúkọ ẹ̀ padà lọ́gán. Ni ó bá ń jẹ́ Wúrà aya Aremu. Ju gbogbo ẹ̀ lọ, èjì lẹ́nu aráyé o. Bí àwọn kan ṣe ń ṣe háà lórí ìgbéyàwó tí ọlọ́mọ mẹ́fà yìí ṣe, bẹ́ẹ̀ ni àwọn kan ń sọ pé ó ṣe pàtàkì kó tẹ̀síwájú. Bákan náà ni àwọn èèyàn kan ń sọ pé ohun gbogbo tí Alhaji Yusuf ọkọ olóyún ṣe sílẹ̀ kó má di ẹnu mi àgò.